بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. أنا كفو ولو ترى كفو وسواجه نبي ومحمد صلى الله عليه وآله وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصفا والمروة من شعائر الله، فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما، ومن تطوع خيرا فإن الله شاكر عليم. إن الذين يكتمون ما أنزلنا من البينات والهدى من بعد ما بيناه للناس في الكتاب أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون إلا الذين تابوا وأصلحوا وبينوا فأولئك أتوب عليهم وأنا التواب الرحيم. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, ọtọrọ ìkẹ́ atọrọ ìkẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ọlọ́run ní inna Safa wal Marwata min sha'airillah. Dájúdájú ẹ̀rí òkè Sọ̀fà àtòkè Marwa lára àwọn àpẹẹrẹ Ọlọ́run ni, lára àwọn àmì Ọlọ́run ni. Faman hajja al-bayta aw i'tamar, ẹni bá ṣe hajj lọ sílé Ọlọ́run àbí umrah náà ló ṣe, fala junaha alayhi an yatawafa bihima, kò sẹ́sẹ̀ fẹ́ni tọ̀hún tó bá rọ kiri ká Sọ̀fà àti Marwa. Wa man tatawwa'a khayran, ẹni tó bá wá ṣe àlékún iṣẹ́ tó jẹ́ iṣẹ́ ìlé ní ti dáadáa nú ẹ̀sìn, fa inna Allaha shakirun alim, dájúdájú Ọlọ́run ọba ọba ọlọ́pẹ́ ni, ọba onímọ̀ ni. Ìdí tó fà á tí àyà yìí fi sọ kalẹ̀, wọ́n ní pé àwọn Lárúbáwá nígbà ayé àìmọ̀kan, àyè méjèèjì yìí, Sọ̀fà àti Márúwà yìí, ó jáyè kan tó ṣe wípé òòṣà kan ń bẹ ní Sọ̀fà, wọ́n á máa ń pè ní Isaf. Òòṣà kan náà sì ń bẹ ní Márúwà, wọ́n á máa ń pè ní Naila. Eléyìí lọ́rọ̀ tí àfáwà Sha'bi rahimahullah tí wọ́n sọ. Òòṣà yìí tí wọ́n ń bẹ láì méjèèjì yìí, ìgbà tí Islam wá dé, eléyìí wá ń kó àwọn mùsùlùmí ríra, wọ́n rí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ pé ìjẹ́ táwọn bá ní káwọn máa ṣe tọ̀wáàfù àyè méjèèjì yìí, ìjẹ́ kò ní jọ bí ìgbà wípé òòṣà méjèèjì yìí náà làwọn ń bọ, òun náà làwọn ń sìn. Wọ́n fẹ́ máa rí ní rí bẹ́ẹ̀. Wọ́n ló wà fàtí Ọlọ́run subhanahu wa ta'ala fi wá sọ àyà yìí kalẹ̀. Bí sẹ́ẹ̀rí Safa àti Marwa, àyè méjèèjì yìí jẹ́ àwọn àyè kan nínú àwọn àpẹẹrẹ Ọlọ́run, nínú àwọn àmì ẹ̀sìn Ọlọ́run léètà tí máa ń jọ́sìn fọlọ́run. Ni wọ́n já sí pé Ẹni tó bá ṣe tọ̀wáàfù àyè méjèèjì yìí, ó gbé àmì Ọlọ́run ọba, àmì ẹ̀sìn Ọlọ́run, ó pọ́n lé ni, ó gbé tóbi ni. Bí àyè mi inú Suratul Hajj, Ọlọ́ni wa man yu'azzim sha'a'irallahi fa innaha min taqwal qulub. Ẹni yòówù tó bá gbé àwọn àpẹẹrẹ ẹ̀sìn Ọlọ́run ọba, tó bá gbé tóbi, tó bá bàrà rẹ̀, tó pọ́nlé, ìyẹn náà ń tọ́ka wípé ọkàn irú ẹni bẹ́ẹ̀ ó páyà Ọlọ́run ni. Gbogbo tó bá ti jẹ́ symbols fún Islam, tó jẹ́ àpẹẹrẹ tá a fi mọ̀ pé Islam rèé, gbogbo ẹni bá bára rẹ̀ tó pọ́nlé, tó bomi sí tí òjò kú, tó dá sọ́rọ́ tí òjò tú wòwò, tó bá bàrà rẹ̀ lẹ́mìí àwọn èèyàn, ń tọ́ka ìpáyà Ọlọ́run ni. Òun náà ní lọ́dọ̀ mùsùlùmí, gbogbo tó bá ti jẹ́ àpẹẹrẹ ẹ̀sìn wa, àìfọwọ́ yẹpẹrẹ mú, àìfọwọ́ wípé ẹ bàbá pọ́nlé àgbàládá, bá àpọ́nlé àní gbẹ̀sẹ̀. Tó bá ti lè jẹ́ àpẹẹrẹ ẹ̀sìn Ọlọ́run, a gbọ́dọ̀ bàbàrà rẹ̀ ni, torí máa ń tọ́ka wípé irú ẹni bá ń bàbàrà àpẹẹrẹ ẹ̀sìn Islam, ìpáyà Ọlọ́run bẹ̀lẹ́mì rẹ̀ ni. Ká sì bẹ̀rù Ọlọ́run, kápáyà Ọlọ́run, ọ̀ràn yẹn ní gbogbo mùsùlùmí tó bá ti dépò pọ́lọ̀ ní ẹ̀sìn dọ̀ràn yẹn fún. Eléyìí náà ń tọ́ka wípé ká pọ̀sẹ̀sẹ̀ láàrin Sọ̀fà àti Márùwà nǹkan ọ̀ràn yẹn ní fún iṣẹ́ hajj àti umrah. Eléyìí ló dọ́gba jù lọ́dọ̀ àpọ̀lọpọ̀ àwọn àfà, torí pé àná Muhammad sallallahu alayhi wa sallam ó ní khudhu anni manasikakum la'alli alqakum ba'da amikum hadha. Ànábì ní gbogbo iṣẹ́ ìjọsìn hajj yín àti iṣẹ́ ìjọsìn umra yín, ẹ̀yà amú látọ̀dọ̀ mi o, torí ń lè ṣeé ṣe lọ́dún tí bá ń bọ̀ wá kí mọ́ bá yín péjú bíi ma. Nínú àwọn ṣẹ́ẹ̀sì tó jíṣẹ́ Ọlọ́run sì ṣe sallallahu alayhi wa sallam nígbà tó bá ti ṣe tawaf ilé Ọlọ́run ọba tán, òun ni as-sa'yu bayna Safa wal Marwa, ìpọ̀sẹ̀sẹ̀ láàrin Safa àti Marwa. Eléyìí jẹ́ àpẹẹrẹ ńlá nínú àpẹẹrẹ ẹ̀sìn Islam, gẹ́gẹ́ bó ṣe ń jẹ́ àpẹẹrẹ ńlá nínú àwọn àpẹẹrẹ iṣẹ́ ẹ̀sìn èyí tí Anabi Ibrahim alayhi salam èyí tó ṣe. Torí pé gbà wá wá wípé Anabi Ibrahim alayhi salam lẹ́yìn ìgbà tí ó ti wá mú Hajara ìyàwó rẹ̀ tó bí Ismailu fún lọ́mọ, tó ti wá mú wọn dúró sílùú Mẹ́kà tí ò sí jíjẹ, tí ò sí mímu, tí ò sí rúgbìn, tí ò sí nǹkankan, ẹnu wọn gba nǹkan tí wọ́n mú lọ́wọ́ ní jẹ ní mímu. Ìgbà tó di pé wọ́n jẹ tán ní Hajara àti Ismailu ọmọ rẹ̀, ó di pé kò sí nǹkan tí wọ́n jẹ mọ́. Ibrahim sì rèé, wọ́n ti mú wọn kalẹ̀ sáyè yìí gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run ọba fún un náà ló ti pẹ̀yìn dà. Tíyàwó rẹ̀ wá ń bi léèrè, Hajar, arabbuka amaraka bi hadha? Wọ́n Ibrahim, èmi àtọmọ mi ló filẹ̀ sáyè yìí tí ò sí èèyàn kan tá à ń ké pè gan nígbà bá tẹ̀ ṣẹlẹ̀, kìí sáyè tá a ti lè rúgbìn, kò sóúnjẹ, kò sí nǹkan kan, sọlọ́run ọba rẹ̀ ń lò pa ọ́ láṣẹ kó o fi wálẹ̀ sáyè yìí? Ó ní bẹ́ẹ̀ ni. Hajarọ̀ ní tó bá ti ṣe pé Ọlọ́run ọba rẹ̀ ló pa ọ́ láṣẹ kó o fi wálẹ̀ sáyè yìí bẹ́ẹ̀, a gbà wípé Ọlọ́run ọba kò ní dá wa dára wa. Wọ́n ní jíjẹ mímu wọn tán, pàápàá jùlọ lómi mímu. Hajarọ̀ ò ríbi tó ti lè rómi mu. Ní wọ́n ń sáré láàrin Sọ̀fà àti Márùwà. Níjọ́ tí ń sáré yìí kò tí ì di ààyè ibi tá a ti máa ṣèjọ́sìn. Bí nǹkan máa dùn yẹn, kéèyàn máa rí nǹkan téèyàn sì ní bùkátà sí, kó mọ wá lọ, kó mọ wá bọ̀. Bó là wá ń lọ báyìí, bó là ń kọrí sí báyìí, àìsàn ọmọ àdúgbò yìí, àìsàn ọmọ ìlú yìí, bó láti rí nǹkan tá a mú lómi báyìí. Òní Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala ló bá fi sẹ́ omi zamzam yọ, kó máa jẹ́ omi ìsẹ́lẹ̀rú tí ò sí ẹ̀dá kan tó gbẹ lódò, kò sí ẹ̀dá kan tó gbẹ ní dam. Ló bá fi di wípé ó domi ààyè, ó domi ẹ̀pọ́n, ó domi àpọ́nlé, Ó domi ìwòsàn fún gbogbo ẹni tó bá mú. Ó ní ààyè yìí ní Hajar ya Ismail ní ti ń lọ títí ń bọ̀. Gbàtọ́lọ́ ọba subhanahu wa ta'ala tí wọ́n á pa Ibrahim láṣẹ alayhi salam pé kó máa ṣiṣẹ́ hajj, Ọlọ́run padà wá sọ àyè yìí náà di àyè tó gbọdọ̀ máa ṣiṣẹ́ hajj náà, kó wà lára àwọn àyè tí ó ti máa ṣiṣẹ́ hajj. Òun náà ló fà gbàtọ́ yìí ńlá Muhammad sallallahu alayhi wa sallam tọ́lọ́ náà gbé òdíje lóyìíṣẹ́ tí ó máa ṣiṣẹ́ hajj, òun náà tún rìváìfù ìlànà Ànábì Ibrahim alayhi salam, ó tún yè, ó tún sọ pàtàkì rẹ̀ fáwọn èèyàn. Àpọ̀sẹ̀sẹ̀ rẹ̀ ní láàrin Safa àti Marwa, ọ̀nà yẹn ló jẹ́ lára ẹsẹ̀ hajj àti umrah, àmọ́ kìí ṣe orígun. Ọlọ́run sọ pé fala junaha alayhi an yatawafa bihima, ẹni bá wá ṣiṣẹ́ hajj yìí àbí umrah náà ló ṣe, kìí ṣẹ̀ṣẹ̀ fún kí lè máa jẹ́ àlàyé ọ̀rọ̀ fáwọn mùsùlùmí àsìkò nì tí wọ́n rò pé táwọn bá ti ṣe sáàyò láàrin Safa àti Marwa, jókòó ní mo túmọ̀ sí pé àwọn tó ń bọ òòṣà tí ń bẹ láì méjèèjì yìí nígbà ayé àìmọ̀ kan. Ọlọ́run kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Èmi Ọlọ́run lẹ́ ń sìn. Àyè yìí sì rèé, àyè ìjọsìn ànábì Ibrahim náà ni tẹ́lẹ̀ wá. Sábà pé ńgbà tí àbọ̀sẹ́kù Islam Ìsá tí ń fẹ́rí lórí ilẹ̀, tó wá rí i pé wọ́n gbé ẹbọ wọ̀lú Lárúbáwá, tí wọ́n gbé òòṣà wọ̀lú Lárúbáwá, òun ló fi wá rí i pé òòṣà àwọn èèyàn kan padà di òòṣà sáyè yìí táwọn èèyàn ń bọ wọ́n. Tábà wá ní ẹ ṣiṣẹ́ hajj, ẹ ṣiṣẹ́ umra, tí ìmọ̀ pọ̀ṣẹ̀ṣẹ̀ láàrin àwọn méjèèjì yìí sì ń bẹ lára iṣẹ́ tẹ̀ ṣe nínú iṣẹ́ hajj, kò túmọ̀ sí pé ẹ̀ ń bọ àwọn òòṣà yẹn. Ọlọ́run sọ pé faman hajja al-bayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima wa man tatawwa'a khayran fa inna Allaha shakirun alim. Ẹni bá wá ṣe àlékún iṣẹ́ olóore lẹ́yìn ìgbà tó sá sáyò ìpọ̀sẹ̀sẹ̀ láàrin Safa àti Marwa tán, tó bá wá níṣẹ́ olóore míì tó bá tún ṣe tó jẹ́ àlékún, Ọlọ́run ọba ọba ọlọ́pẹ́ ni, ọba onímọ̀ ni. Ọlọ́ba yìí sì rèé, ìmọ̀ ń dúpẹ́ fún ẹrú rẹ̀ tí ẹrú rẹ̀ bá sìn tó bá súnmọ́. Ìdúpẹ́ tọ́lọ́wọ́ máa dúpẹ́ fún náà ni pé ó san lẹ́sẹ̀nsẹ́ tó ṣe, kò ní nù ńlá dá rẹ̀ ládìpẹ̀lẹ́ àdìpẹ̀lẹ́ àdìpẹ̀lẹ́ ní ládá tí ó mọ̀ rí wọn jẹ Ọlọ́run. Nínú àyà yìí a rí ẹ̀kọ́ wípé nínú àwọn okọ̀ Ọlọ́run ní aṣáàkìr, nínú àwọn okọ̀ Ọlọ́run ní aṣáàkìr. Ìjẹ́ ìyẹn lè máa jẹ́ bí ìyẹn lè jẹ́ aṣáàkìr, ó sì lè jẹ́ aṣàkúr. Ìkíní kejì ní túmọ̀ bọ́lọ́wọ́ bá ti gbàròyìn pẹ̀lú ọpẹ́ dúdú fẹ́rú ni. Ìkíní kejì ní túmọ̀ pé Ọlọ́run bá ń jẹ lóko ni. Wá sí tó burú bẹ́ẹ̀ bá ń jẹ́ ṣáàkìr àbúnjẹ́ ṣàkúr. Bákan náà ni al-alim nínú ọkọ̀ Ọlọ́run àti ìròyìn Ọlọ́run, ó ní al-alim wà, ọba onímọ̀ tímọ̀ rẹ̀ yípo. Iṣẹ́ tẹ̀dá ń ṣe tí ó fi tọ́ka sí kọ́lọ́run dúpẹ́ fún, Ọlọ́run bá ti nímọ̀ ń pa rẹ̀ ṣáájú kó tó ṣe. Òun tó ní ó sì ṣiṣẹ́ yìí náà ṣáájú kó tó ṣe, Ọlọ́run ti nímọ̀ nípa rẹ̀. Lẹ́yìn náà Ọlọ́run wá ní innal ladhina yaktumuna ma anzalna minal bayyinati wal huda. Dájúdájú àwọn tí wọ́n ń pa ntàwa Ọlọ́run ọba sọ lásọ̀ọ́lẹ̀ kalẹ̀ nínú àwọn àwíjàre àtọ̀nàmọ̀ tí wọ́n pamọ́, min ba'di ma bayyannahu linnas, lẹ́yìn ìgbà táwọn Ọlọ́run ti ṣe àlàyé rẹ̀ fáwọn èèyàn fil kitabi nínú àkọọ́lẹ̀. Àwọn tí wọ́n ń pa òdodo ọ̀rọ̀ Ọlọ́run ọba mọ́, àwọn ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run, ìmọ̀nà Ọlọ́run, àwọn tí wọ́n fọwọ́ bò lójú tí wọn ò jẹ́ káwọn ẹlòmíín ní àǹfààní sí láti mọ̀, lẹ́yìn ìgbà táwọn Ọlọ́run bá ti ṣe àlàyé rẹ̀ sínú ìwé òfin kalẹ̀, ulaika yal'anuhumullahu wa yal'anuhumul la'inun.
Irú àwọn ẹni bẹ́ẹ̀, Ọlọ́run bá máa ń ṣépèlé wọn ni, Ọlọ́run máa ń ṣẹ́bi lé wọn lórí. Kódà kìí sọ Ọlọ́run nìkan, gbogbo àwọn olùṣépè náà máa ń ṣépèlé wọn lórí, gbogbo àwọn màláíkà náà máa ń ṣépèlé wọn lórí. Àyà yìí, bó tiẹ̀ já sí pé Ọlọ́run sọ kalẹ̀ láti fi ṣàlàyé ìwà tí ò dáa tí ń bẹ lọ́wọ́ àwọn ahlul kitab, ìṣesí tí ò dáa tí ń bẹ lọ́dọ̀ wọn lórí ìrìsálà òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, torí pé wọ́n mọ̀ nípa ànábì gẹ́gẹ́ bí àlàyé tó ti síwájú nú àwọn tàfàsírù wa tó ti lọ àbí ìjókòó tafsírù wa tó ti lọ, wípé àwọn wọ̀nyí, al-Yahud àti Nasara, wọ́n gbọ́ nípa àná Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n kà nípa rẹ̀ dáadáa, wọ́n mọ ẹ̀kọ́ tó yẹ kóró ń pa rẹ̀, ṣùgbọ́n látara kéèta ní tó yẹ wọ́n ṣe lálàyé fáwọn ọmọlẹ́yìn wọn, wọn ò ṣe lálàyé, wọ́n pamọ́. Bàbá ilé ṣe lálàyé fún wọn nísìnyí, wọn ò ní gbà fún wa mọ́, wọ́n gbọ́dọ̀ di mùsùlùmí. Irú àwọn ẹni bẹ́ẹ̀ tó yìí ṣe pé Ọlọ́run ti ṣàlàyé nípa òótọ́ ọ̀rọ̀ àná wọn sálàm sínú tírà wọn fún wọn, irú àwọn ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ọba gégùn lé wọn o, Ọlọ́run sì ń ṣépèlé wọn ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn olùṣépè náà ṣépèlé wọn. Wọ́n ní àyà yìí, ìbá ṣe pé lóòótọ́ lódodo ó ní í ṣe pẹ̀lú àwọn Yahud àtàwọn Nasara tí wọ́n ń ṣe léyìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà irú ìdájọ́ yìí náà ń bẹ fún gbogbo ẹni tí bá ń pa òdodo ọ̀rọ̀ Ọlọ́run ọba mọ́ nínú àwọn mùsùlùmí náà kú mọ́. Ọ̀rọ̀ ẹ̀sìn kan yé, ó kéwú ni tó gbọ́ yé, àmọ́ látara àfẹ́nú, látara ihun tó fẹ́ rí lọ́dọ̀ àwọn èèyàn, ipò tó fẹ́ rí lọ́dọ̀ wọn, iyì tí ń ran kan lọ́dọ̀ wọn, owó tó fẹ́ kójọ látara wọn, ó wá pamọ́, kó ṣàlàyé rẹ̀ fún wọn. Àbí ó rẹ̀ tí ń ṣàlàyé rẹ̀ tó ń takò léè tó gbajúmọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn bídí alẹ́ nì ọ̀pọ̀lọpọ̀ òfin ẹ̀sìn àná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, pàápàá jùlọ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbàgbọ́, ọ̀rọ̀ iman, ọ̀rọ̀ àkídà, wọn á bò mọ́lẹ̀, wọn á dọwọ́ bò, wọn ò ní fẹ́ káwọn èèyàn gbọ́ yé, tó ti mọ̀ ń pé táwọn èèyàn bá lè gbọ́ yé, ìgbà ọ̀rọ̀ tí wọ́n fọ́ nìyẹn, àṣírí wọn ó tù, ọ̀rọ̀ wọn ó tù sí wọ́wọ́, kólóbó wọn padà wà lọ́dọ̀ àwọn èèyàn. Eléyìí mú wọn, wọn wá pa á mọ́, wọn ò jẹ́ káwọn èèyàn mọ òtítọ́, káwọn èèyàn mọ òdodo ọ̀rọ̀ Islam. Gbogbo ẹni tí wíwà yìí bá ń bẹ lára rẹ̀ náà, òun náà mọ̀ kó sí abẹ́ ìbínú Ọlọ́run àti abẹ́ ìbínú gbogbo ẹni tí bá ń ṣépè. Wa yal'anuhumul la'inun, àwọn wo ni nínú àwọn tí wọ́n kó sí abẹ́ wípé èpè tọ́lọ́ bá ń sẹ́ lérò àwọn tó máa ń wúrú wà tí ò dá wọ̀nyí, táwọn náà sì máa ń tara èpè tọ́lọ́ bá ń sẹ́ lérò àwọn yẹn náà, àwọn náà sì máa ń sẹ́ èpè lé ẹni yẹn náà nínú gbogbo àwọn màláíkà Ọlọ́run, gbogbo àwọn ànábì Ọlọ́run, kódà gbogbo àwọn ẹni ire tó jẹ́ ní Ọlọ́run. Torí pé ẹni rí ẹni ire kan tó jẹ́ ní Ọlọ́run kọ́nà lóun ṣépèlé lámẹ́ lórí tí ń ṣe káwọn ọmọ wa ṣàdúrà fún, kò ṣeé ṣe láyé. Torí pé ìgbà ìbínú Ọlọ́run bá bí fẹ́ni tọ́lọ̀ bá ń bínú sí, ìgbà ìbínú ànábì bí fẹ́ni tánàbì bá ń bínú sí, lára àlùwàláwù ló wà, lára ìjúpájú sẹ́lẹ̀ fọlọ́n ni, lára ìgbà fọlọ́n gbà fánàbì tán yanyan ni. Gbogbo ẹ̀tọ́ lọ́ba sì ń ṣàdúrà fún, tínú ànábì náà ń dùn sí, ẹni tó bá lòun ṣépèlé, ó takò Ọlọ́run, ó lòdì sí ẹnu òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa alihi wa sallam. Eléyìí ń fún wa lára o, eléyìí ń fi ìkìlọ̀ ńlá rinlẹ̀ fún wa. Gbogbo ntọ́lọ́wọ́n bá fi mọ̀ ọ́ nínú ọ̀rọ̀ ẹ̀sìn yìí, mọ̀ sẹ́nu kù láti ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn ní kọ̀ọ̀kọ̀ ni, ní gbangba ni, bó bá ṣe yí ọ sí wí. Kódà àwọn èèyàn lè mọ̀ gbọ́ yé. Ìwọ discharge responsibility ti tiẹ̀ tó lọ́wọ́ bí ọ. Òwúrò fà nínú àrífẹ́ Abu Hurairah radiyallahu anhu, èyí tí alimami Ahmad tí wọ́n gbé jáde ní musnadu wọn, òjíṣẹ́ Ọlọ́run ní man katama an ilmin allamahu Allah yuljamu wuljima bilijamin min nar yawm al-qiyamah, aw kama qala Rasulullah sallallahu alayhi wa sallam. Òjíṣẹ́ Ọlọ́run ní gbogbo ẹni tó bá pa ìmọ̀ kan mọ́ èyí tí Ọlọ́run ọba fi mọ̀ ọ́, Pàápàá jùlọ nípa ẹ̀sìn wa yìí, Ọlọ́run ní kí wọ́n fi ìjánu kan nínú ìjánu nínú náà kí wọ́n fi gba amúlòjọ́ alkiyama. Àì conceal the truth, àì fi òdodo pamọ́, torí pé Ọlọ́run gbé òdodo kalẹ̀, ó gbé òótọ́ kalẹ̀ kó lè wúlò fáwọn èèyàn ni. Kí wá sí gbogbo wa náà láànímọ̀ tá a fi dá òdodo mà, kí sí gbogbo wa láǹfààní àti rí òdodo gbọ́yé. Gbogbo ìwọ tọ́lọ́ bá wá ní kó orí gbọ́yé, kó orí dáná, wáàsí náà ló gbọ́ ni tó fi hàn sí ọ pé lóòótọ́ lódodo ní tí wọ́n sọ yẹn bó ṣe rí náà nìyẹn. Ó wá ń sẹ́nu kù, ẹ̀ ń kàn mí lábùkù, ẹ̀ wọ́n sọ mí lẹ́nu, ẹ̀ wọ́n ní mí sọjú, wọ́n mọ̀ sọ̀rọ̀ mi láìdá káàkiri. Tó bá wá gbé pàdé Ọlọ́run bẹ́ẹ̀, àwọn tọ̀hún tó ń ṣàlàyé òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún wọ́n padà lò ọ́ lẹ́ni tí wọ́n lò ẹgẹ́ bí ẹ̀rí láti takò lójú àlùkìyàmà. Tí wọ́n lọ máa ń bi wọ́n léèrè pé ó ṣe tẹ́ ẹ̀ ṣe báyìí nínú ẹ̀sìn, wọ́n ní àárẹ̀ yẹn sọ fún wa ni ibi láwọn ń bẹ láàrin yín, ibi ó yé, ibi ó mọ̀, ṣé kò ṣàlàyé rẹ̀ ni? Wọ́n á ní kò ṣàlàyé rẹ̀. Bó lọ́rọ̀ ó sì wá já sí lójú àlùkìyàmà, bó lọ́rọ̀ ó jáde sí ìwọ olùmọ̀, ìwọ àfà, níbi tó ké mọ́ àti bó ti ké tó, Ọlọ́run fi yí ọ pé àwọn ìwà kan bẹ́ẹ̀ nù Islam táwọn èèyàn wù tí ò dáa tó lè bà wọ́n jẹ́ lẹ́sìn wájú Ọlọ́run. Ìwà kèfèrí ni, ọ̀rọ̀ kèfèrí ni, ìṣesí kèfèrí ni, ọ̀rọ̀ ẹbọ ni, ìwà ẹbọ ni, ìran ẹbọ ni, ó hàn sí ọ, ṣùgbọ́n ò ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn, tàbí àìmọ́ ṣàlàyé rẹ̀ torí pé wọn náà ń kó sínú àwọn àwà yẹn, kò tó lè sọ fún wọn pé kò dáa, àbí ò kó sí, àmọ́ bẹ̀rù wípé à wọ́n mọ̀ pa mí, bẹ̀rù wípé à wọ́n mọ̀ dá mi lórí kọ̀, bẹ̀rù wípé à ìjẹ́ ẹ̀mú mi ṣé kò ní dí báyìí. O ò fi ohun ẹnu sọ, o ò fi ṣe sí, o ò fi sọ, o ò tún fi ọkàn náà kọ́, torí ẹ̀ máa ń fi ọkàn kọ́ nǹkan bó pẹ́ bóyá yóò padà máa fara kọ́. Àdámọ́ ọmọ ẹ̀dá yẹn nìyẹn. Kódà bí ẹ̀ bá ń fi ọkàn fẹ́ nǹkan kan tí ò sọ lẹ́nu, ń bò bá padà yá náà, ìfẹ́ tọkàn yẹn tó fẹ́ nǹkan yẹn yóò padà tí lọ́gbọ̀gbẹ́ tó fi sọ́jà yìí lórí ahọ́n, táwọn yóò fi mọ̀ pé láwáyá máa fẹ́ràn kan báyìí. Bẹ́ẹ̀ náà ni téèyàn bá kórìíra, téèyàn ò bá tí ì lè sọ lórí ahọ́n pọ̀ ń kórìíra rẹ̀, tí bá ń fi ẹ̀mí kórìíra rẹ̀, yóò di ọjọ́ kan tí ìkórìíra náà ẹ̀mí yẹn tó padà bí ọ̀rọ̀ sísọ lẹ́nu tí ó mọ̀ sọ síta pọ̀ ń kórìíra nǹkan yẹn. Torí bẹ́ẹ̀ mùsùlùmí, káwọ èpè yìí, káwọ àlùwẹ̀ẹ́d, ìlérí ìyà yìí bó ti lè tó wájú Ọlọ́run. Ẹni tọ́lọ́ bá lóun ṣépèlé, tó ní àwọn olùṣépè náà ń ṣépèlé, bó ní sọ̀rọ̀ rẹ̀ sí lójú alkiyama láyé rẹ̀ gan, bó ní ó rìn tí ò ní farakásá, bó ní ó rìn táti bọ̀tọ̀ yóò wá jẹ́ titi ẹ̀ kò lè jẹ́, torí wípé ìtọ́lọ̀ ń gbéra níṣẹ́ kò jẹ́, ó jàǹbá àmánà Ọlọ́run, ó jàǹbá àmánà ọmọ ẹ̀dá èèyàn. Mélòó mélòó lẹni tí ń bẹ láwùjọ wa tó sọ pé wọn ò bá ti gbófin Ọlọ́run ọba yé, wọn ò bá ti máa tẹ̀lé òfin tọ́lọ́run, ṣùgbọ́n àwọn tí ń bá wọn sọ̀rọ̀ náà láwùjọ, wọ́n ń pòdodo ọ̀rọ̀ mọ́ni, wọn ò sọ fún wọn. Ètò wa burú jùlọ òun lẹni tọ́lọ́ ń bá sí payá rẹ̀ sí kó gbòdodo ọ̀rọ̀ tó bá lòun tún fẹ́ lò, àwọn wọ̀nyí wọ́n tún wá dìde, ò ní lò ó níbi kó ti lò ó, tó náà ti mọ̀ pé tó bá ti bẹ̀rẹ̀ sí ń lò ó tọ́ ọ̀rọ̀ yẹn tó gbọ́n bò míì tó yàtọ̀ sí tọ̀dọ̀ tiwọn, àwọn gbà wípé fẹ́ bọ̀nà jẹ àwọn jẹ́ nìyẹn. Eléyìí ó sì wúlò fẹ́ dà. Kí ni tá à ń kó jọ láyé? Kí ni tá à ń jẹ láyé tí è tán? Kí ni tá à ń dì láyé tó ní padà tán mọ́ wa lọ́wọ́? Àfi ká bẹ̀rù Ọlọ́run, ká gbìyànjú, ká jẹ́ ní tí ó lè máa sọ òótọ́ fáwọn èèyàn, ká bá àwọn èèyàn lo òótọ́, ká sọ òótọ́ fún wọn, ká má pamọ́ fún wọn, ní tí ó fi lóore nìyẹn. Lẹ́yìn náà, àbùkù ńlá ni máa ń jẹ́ fẹ́ni tó bá mú òótọ́ tí ì bá sọ, torí gbogbo àwọn èèyàn tó o bá ń tàn yẹn, ìjọ kíjọ́ tọ́lọ́run bá ṣàánú wọn tí wọ́n jàjà rí ẹni tí ó bọ́ kún ẹrú tó ti bọ̀ wọ́n lọ́rùn, tí ó bọ́ kó lọ́rùn wọn, tó bá fi mú òótọ́, ó dá lábùkù, ó dẹni ẹ̀tẹ́, ó ní níyì kankan mọ́ láwùjọ. Kódà tó bá sì ń ṣe wígbà pé wọ́n pọ́n ọ lé, ìbílẹ̀ Yorùbá la wà, ẹnu wọn fi máa pọ́n ọ lé, lójú rẹ náà wọ́n ti máa rí ọ nírìí ẹni iyì, ṣùgbọ́n lẹ́yìn rẹ kò sápọ̀nlé kan tí wọ́n máa fi ròyìn rẹ mọ́, torí pé wọ́n ó rí ọ lóníjàmbá, wọ́n ó rí ọ ní aláìda ẹ̀dá tó ní tó yẹ kó fi mọ̀ wọ́n, tọ́lọ́run sì fi yí ọ, ò fi mọ̀ wọ́n. Lórí bẹ́ẹ̀, Ọlọ́ba subhanahu wa ta'ala, ọba aláforíjì ni, ọba oníkẹni, ọba alámojúkú ni. Mo ṣe rí kìí ṣèwọ̀ lọ́dọ̀ èèyàn. Èyí tó jẹ́wọ̀ ni wípé ń takú lórí ẹ̀, ìwà ní ṣe mọ́. Ó ti wá jẹ́ èèyàn kan da'iman tuhibbu kitman al-haq, ní gbogbo ògbà Ó jẹ́ tí máa ń fẹ́ràn kó máa pa òdodo mọ́. Ìwọ òótọ́ ọ̀rọ̀ abẹ́ ahọ́n ló máa fi ń sọ fáwọn èèyàn. Ó fi sábẹ́ àwọn sọ ni, kìí ṣe sọ. Ó padà wá gbọ́rọ̀ eléyìí, ó wá túnbà, ó wá ní òótọ́ ọ̀rọ̀ tọ́lọ́ fi mọ́ ọ́, ó sì máa sọ. Ila alladhina tabu wa aslahu, ila alladhina tabu wa aslahu wa bayyanu fa ulaika atubu alayhim wa ana tawwabur rahim. Ọlọ́run ní àwọn tí wọn ò ní kó sínú ìyà Ọlọ́run, tí wọn ò sì ní kó sínú ìbínú Ọlọ́run, nínú àwọn tí bá ń pa òótọ́ ọ̀rọ̀ mọ́ làwọn tó bá padà wá túnbá. Wọ́n túnbá nìkan kọ́, wa aslahu, wọ́n ṣe àtúnṣe, wa bayyanu, wọ́n ṣe àlàyé lórí òdodo tí wọ́n pamọ́, wọ́n padà tú òdodo ń fún sáwọn èèyàn. Fa ulaika atubu alayhim, wọ́n ká ẹ̀mí yẹrọ àwọn ẹni bẹ́ẹ̀, àwọn ẹlẹ́ni tí Ọlọ́run ní ìmọ̀ gba títúnbá wọn. Wa ana tawwabur rahim, dájúdájú èmi Ọlọ́run, èmi lọ́ba tí ì máa ń gba títúnbá, èmi sì ní ọba tí ń kẹ́ ẹ̀dá. Eléyìí láyà yìí ń tọ́ka ìṣesí kan tí ń bẹ lọ́dọ̀ àwọn àìmẹ̀tù asúnà, àwọn aṣíwájú mọ̀ súnà lẹ́yìn tí wọ́n ní okọ̀ tí wọ́n lókè nínú mọ̀ súnà, nínú sẹ̀mí ọmọ ẹ̀dá èèyàn láyé. Lọ́pọ̀lọpọ̀ wọn tí wọ́n máa ti rin madhhabu kan lọ, múyá madhhabu ta'wil fi sifat, ìlànà ká máa lọ àwọn ìròyìn Ọlọ́run ọba lọ́rùn, ká máa túbọ̀ lọ́wọ́ ọba òṣè tú, ká máa tú bí ànábì òṣè tú, ntọ́lọ́run ọba òpera rẹ̀ ká lọ́lọ́run ọba ń jẹ́ bẹ́ẹ̀. Tó ìjà sí pé ìwà yìí ìwà tó burúkú jáà ni tí ń tako ìgbàgbọ́ mùsùlùmí òótọ́, ìgbàgbọ́ mùsùlùmí òdodo. Ẹ̀ẹ́dì pé àwọn wọ̀nyí nínú àwọn àkọsílẹ̀ wọn, ní kété tí Ọlọ́run bá ti fi òdodo hàn wọ́n báyìí, wọ́n pe gbogbo mùsùlùmí ni tí wọ́n pariwo rẹ̀ fún wọn pé ṣáájú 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 tẹ́lẹ̀ àwa ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí nínú ẹ̀sìn o, ṣùgbọ́n Ọlọ́run ti padà fi nǹkan míì hàn wá tó jẹ́ òótọ́ ọ̀rọ̀, wọ́n sì ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn. Ọ̀rọ̀ tí wọ́n tẹ̀ tún fúyẹ́ sọ̀rọ̀ àwọn eléyìí, torí pé ẹni àwọn tí wọ́n ń pòdodo ọ̀rọ̀ ọmọ wọn mọ̀, ṣùgbọ́n àwọn àyèmọ̀ tá à ń sọ yìí, èyí táwọn mọ̀ lódodo ọ̀rọ̀ yàtọ̀ sí tọ́lọ̀ ń sọ lódodo ọ̀rọ̀. Tó ti bẹ́ẹ̀ ńgbà tó padà yé wọn, wọ́n sá fún irú èpè yìí, wọ́n sá fún irú ègún yìí wájú Ọlọ́run. Wọn tọmọ kí ó tọmọ kí ó ní wọ́n pè mọ́sálà báyìí, mọ́sálà báyìí, ráyù wa nìyí lórí rẹ̀ tẹ́lẹ̀, àmọ́ tó hàn sí wa ń gbà yẹn nìyẹn. Lẹ́yìn ìgbà tọ́lọ́ ti wá fi òdodo mọ̀ wá, tá a ti rí òótọ́, a padà di pé àwọn ọ̀rọ̀ tá à ń sọ látẹ̀yìn wá yẹn kìí sòdodo ọ̀rọ̀. Wọ́n wàá ṣàlẹ̀ tí ń jẹ́ òótọ́ fáwọn ọmọlẹ́yìn wọn, fáwọn jẹ̀mọ́ wọn, fáwọn mùsùlùmí nílùú, torí pé bẹ́ẹ̀rẹ̀ Ọlọ́run ọba ló dé bẹ́ẹ̀. Wọn ò fẹ́ kó sínú ìbínú Ọlọ́run ni. Àpẹẹrẹ ńlá nìyí fáwọn tá a wá lẹ́yìn wọn. Kí làwa tí ì mọ̀, kí la tí ì ké, gbajúmọ̀ wo la tí ì ní, owó wo la tí ì ní, tọrọ ó padà wá yé wa lórí tá a ti ṣe tẹ́lẹ̀ tí ò dáa, táwa nílùú ṣàlàyé fáwọn èèyàn. Ṣe ń bídíà nìyẹn, torí pé ń bídíà kódà ìbá ń fi àìmọ̀ kan ṣe bídíà rẹ̀, àbí ń fi mímọ̀ ṣe, àbí gbogbo ìjọ́kíjọ́ tó òdo bá padà yé ẹ ní rí kó jáde kó máa ṣàlàyé fáwọn èèyàn bó ń ṣe tó kù díẹ̀ káàtó. Ètò òfin jó bídíà náà nìyẹn, yóò máa lo agídí ni, bó ti wẹ̀ bá sọ tó, bó ti kóró tó hàn sí tó, kò ní ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn, torí ẹ̀rù ó máa bà gbogbo bá ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn. Popularity, fame, iyì, gbajúmọ̀, ìfẹ́ tó ti gé lọ́dọ̀ àwọn èèyàn, ìjà yóò tún fẹ́ràn mọ́ báyìí. Ìwọ tí wàá gbàgbé wípé ìṣàtúnṣe ara rẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn yóò tún lékún fẹ́yìn lẹ́nu àwọn èèyàn, tó yóò mọ òun wípé bẹ́ẹ̀ ni yóò bá jẹ́ ní òótọ́, ní bó ti nímọ̀ tó, bó ti lóye tó, tá a fẹ́ ẹ̀rọ ní mímọ̀ bíi títí ẹ̀ gan nínú ìlú wa àbí lórílẹ̀‐èdè wa àbí ní stéètì wa, ó tún wá kú bì kan, ó tún ṣàlàyé pé òun kú bì kan. Ẹni yìí ẹni Ọlọ́run ni, ìyẹn ló mọ̀ ń wò. Wọ́n bí díà nínú Islam tó ní ó yé wa, àwọn náà mọ̀ pé kò dáa ni, àmọ́ sáà wọ́n sọ fáwọn èèyàn pé kò dáa ni, nígbà tó ṣe pé ìta ń ṣe ni wọ́n ti mọ̀ wá tẹ́lẹ̀. Ó sọ gbogbo iyì tó ń rí lọ́dọ̀ àwọn èèyàn, gbogbo ìfẹ́ tó ń rí lọ́dọ̀ àwọn ayé náà ló mọ̀. Tó bá sì tàn wọ́n déwájú Ọlọ́run, ìyà tó bá yẹ káwọn ó jẹ wọ́n ló jẹ, torí wọn lóye kò yá wọn.
Wọ́n sì gbà láfa àwọn ọ̀rẹ́ lómi láfa. Aminanu kó túnra rẹ ṣe o, kó kó sínú illal ladhina tabu wa aslahu wa bayyanu. Túnbá, ṣàtúnṣe gbogbo ibi tó ti wù àbàjẹ́ sí lásìkò gbà tí ò yí ọ nì, ṣàtúnṣe rẹ̀ nígbà tó ti padà yí ọ. Ẹtúnà tó máa ṣe báyìí ni, bẹ́ẹ̀ ni àwọn báyìí la ṣe ń ṣe tẹ́lẹ̀ yìí náà lẹ́kọ́ wa, bẹ́ẹ̀ ni ibi tó yẹ mi máa ń gbà nì òní mo ṣàlàyé rẹ̀ fún yín ma. Àmọ́ ní ìsìn pẹ̀lú oríṣiríṣi àwọn tíra tí mo tún kà lórí ọ̀rọ̀ yìí, bá a ṣe ń ṣe wá látẹ̀yìn ni ó kù díẹ̀ káàtó. Ìtí jẹ́ ìkíláàsì gan nìyẹn, sincerity, torí pé o gbà wípé Ọlọ́run ọba ló lẹ́sìn, òun ló sì ń ṣe ẹ̀sìn yìí fún, o ò sí torí àwọn jẹ̀mọ́ kan, o ò sí torí àwọn èèyàn kan, o ò sí torí kí o lè rí ẹ̀yẹ́nú àwọn èèyàn, ṣùgbọ́n o sì torí kò lè rí ẹ̀yẹ́nú Ọlọ́run. Wà bá yẹnu, ó ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan ọ̀rọ̀ eléyìí kò sẹ́rí fún ẹ̀rí tá a rò pé ń bẹ lórí ẹ̀ tẹ́lẹ̀ kò fẹsẹ̀ múlẹ̀, ọ̀rọ̀ eléyìí ẹ̀rí tó wà fún rẹ̀, ọ̀rọ̀ eléyìí hadith sọ báyìí, ọ̀rọ̀ eléyìí tó sọ wípé látara rẹ̀ àwọn yóò tún lékún ìmọ̀nà Ọlọ́run, wọ́n tún lékún àgbọ́yé nípa ẹ̀sìn. Irú ẹ̀ tọ́rọ̀ rẹ̀ bá rí bẹ́ẹ̀, fa ulaika atubu alayhim, Ọlọ́run ní èmi Ọlọ́run nígbà títún bá wọn. Ní ayé láti mọ̀ wípé kò sí ẹ̀dá tí ń gba túnbà yẹn lọ́wọ́ èèyàn yàtọ̀ fọlọ́run. Kódà ó fi dórí èyí tó bá pa ọmọ ẹ̀dá yẹn papọ̀ tí Islam ní kọ́lọ́n tó lè gba túnbà rẹ̀ náà, àfi kó o dá nǹkan padà fẹ́ni tán, bó bá tún dá padà tán ó pọn dandan náà kó tún mọ̀ túmọ̀ lọ́dọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run ọba òun ló dá wọ tó bòyàn sí, ló dá ẹni tó bò sí, olóyè ìṣèdájọ́ lójú alùkìyàmà. Ìfìwá náà gbà pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam gbogbo ògbà lànàbí máa ń sábà ronú padà sọ́dọ̀ Ọlọ́run tí máa ń wá títún máa lọ sọ́dọ̀ Ọlọ́run gbogbo ògbà ní ogbólóhùn astaghfirullah ní ìjálẹ́nu àná Muhammad sallallahu alaihi wasallam. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ó pe Abubakar ńjọ́ kan, ó ní wọn Abubakar ń bùn ọ́ ní ogbólóhùn kan tó máa ń wí lẹ́yìn gbogbo ìgbà tó bá kírun tán. Síbẹ̀ yìí lẹ́yìn ìgbà tó bá kírun là kó tó kúrò lórí irun, nígbà tó bá parí tashahud kó tó sálámà kó máa ń sọ gbólóhùn. Kí ni gbólóhùn náà? Allahumma inni zalamtu nafsi faghfir li wala yaghfiru dhunuba illa ant innaka antal ghafurur rahim. Pé ìwọ Ọlọ́run ọba mi, mo mọ̀ pé mo bu ara mi sí, mo bu ẹ̀mí mi sí, mo jàǹbá ara mi, mọ́sá ìforíjì mi, torí kò sẹ́ni tó lè foríjì ẹ̀ṣẹ̀ yẹn tí yàtọ̀ sí wọ Ọlọ́run, torí pé wọ Ọlọ́run ọba ń kọ́, wọ lọ́ba aláforíjì, mo sì lọ́ba oníkẹ́. Tó bá ṣe wípé afdalu alkhalqi ba'da nabi sallallahu alayhi wa sallam, tó bá yá sí pé tó lọ́lá jùlọ ní gbogbo àlùmọ̀ yìí lẹ́yìn àná Muhammad sallallahu alayhi wa sallam, Abubakar ni, tí ànábì bá fi ń kọ́ nírú àdúrà yìí pé kó máa ṣe, àwọn tá a dé lẹ́yìn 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 wọn, abùkátà sí àdúrà yìí púpọ̀. Kódà bó o bá rò lẹ́mìí gan pé ìjọ rẹ nídìí kó máa ṣe stick faru báyìí, èrò ń gan ẹsẹ̀ náà tún ni. Débi èmi èfi náà fìlà ṣeré, èyí sì wo wòkú wò, mi wo obìnrin kóbìnrin, èyí wo tí èyí bá ṣe tèmi, èyí wo ọtí, gbogbo nǹkan aráàmù mi èyí wò, èyí sì mú nǹkan ní nǹkan. Ọ̀nà wa ni fi ń dẹ́sẹ̀, èmi ò tí ì mọ̀ o. Ọ̀nà tó fi ń dẹ́sẹ̀ pọ̀, kódà èrò yẹn gan, èrò tó ń rò gan, èrò ẹ̀ṣẹ̀ gan ni láì tí ì sọ. Torí pé ilé ayé tá a wà yìí, ilé ayé kò sí bó ṣe fẹ́ ṣe tó ní sẹlọ́ọ̀ ni, ilé ayé kò sí bó ṣe fẹ́ ṣe. A máa dúpẹ́ fọlọ́run jìmọ̀ mùsùlùmí, tó bá ṣe pé Ọlọ́run ṣe ọ̀rọ̀ wa ní bó ti dá wa, kó dá ọ̀rọ̀ tá à ń sọ ní sísọ wípé tá a bá ti sọ á padà máa rí bílẹ̀ bá sú, kápá àti sọ̀rọ̀ látàárọ̀ ká tó wá sùn, ọlọ́mọ ń sí payá tá à ń sọ lọ́rọ̀ jáde. Ilé ayé ìbá ti sú wa, ilé ayé ìbá ti sú wa. Ẹni tó lè mọ eléyìí, tó lè gbọ́ yìí dáadáa, tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó sì mọ rìkọ́dì tó ń sọ, tó pé by necessity ó sá rìkọ́dù ẹ̀ ni, nígbà tí wọn náà bá ń gbọ́, ó ní subhanallah, sẹ́mi náà ni mo sọ ọ̀rọ̀ eléyìí. Tó bá yẹ tó ń sọ̀rọ̀ ńgbà míì, emotion máa mú yàn ń sọ àwọn ọ̀rọ̀ míì tí ó yẹ kí èèyàn sọ.
Ìgbà mi influence àwọn kan lórí èèyàn máa mú yàn sọ̀rọ̀ mi tó yẹ kí èèyàn sọ. Láwọn tó ṣe pé tí wọn náà bá jókòó tó bá ní lábọ́yá sọ báyìí, àwọn onísọkúsọ ló sọ. Ẹ̀yin náà lẹ wá sọ sáà. Kódà ẹ̀yin náà lẹ sọnù kẹsẹ̀tì kan báyìí. Èmi ìgboro ẹnu tèmi ló ti jáde hàn, ìgboro ẹnu tẹlómi ni. Ẹ̀yin náà lẹ sọ pé a mọ jiyàn mọ́, ya mọ sá fúnra la, èmi lè sọ̀rọ̀ ẹ̀, a mọ jiyàn mọ́. Ẹnu pé tó bá ṣe pé ó jiyàn, ó lè ní ẹ jẹ́ kí n gbọ́. Bó bá ti wá gbọ́ torí bá èmi náà mo sọ lóòótọ́. Kódà sàjẹ́ ó yé àwọn tọ̀hún pé ẹ ṣeun dẹ́ pèmí ṣàkíyèsí, ìsọkúsọ ló jáde lẹ́nu mi tó rọmọ ẹ̀dá èèyàn ni mí. Ká tó wá sọ tìrìn ẹsẹ̀, gbogbo ibi tó ń fẹsẹ̀ rìn sí, o lè mọ̀ lè sọ ilé ọtí ìlọlé ọtí, gbogbo òrìn mi lè ní òjẹnu lé mi sí mọ́ṣáláṣí náà lọ. Gbogbo àwọn ẹ̀dá lọ́ọ̀ tó ti ń tẹ̀pa mọ́lẹ̀ nǹkan, bó ló sọ̀rọ̀ wọn sí? Àbí wọ́n ló dá wọn? Àbí wọ́n ló dá wọn? Torí pé ń bẹ́ẹ̀ náà àwọn olùmọ̀ wa tí wọ́n ní àyàtọ̀ lọ ń sọ nu Suratu Najm, bẹ́ẹ̀ náà kọ́, alladhina yajtanibuna kaba'ira al-ithmi wal-fawahisha illa al-lamam. Wọ́n tọ́ lọ́wọ́ ròyìn àwọn ẹni rere, wọ́n tó ṣe pé wọ́n jìnnà sí àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, wọ́n họ fún àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké nìkan ni wọn ò rárá sọ fún. Níbẹ̀ náà àwọn olùmọ̀ tí wọ́n sọ pé lára ẹ̀ṣẹ̀ kéékèèké tẹ̀dá ò lè rọra sọ fún, ó ní kó máa tẹ àwọn ẹ̀dá Ọlọ́run bá mọ́lẹ̀ pa. Àkàìmọye ńgbà míì tí ọlọ́kọ mi ò máa ń wo bí eku àbí nǹkan míì, kò sì ní fẹ́ pa, àmọ́ níbi tí ti ń du sí ẹ̀rín pé ìtọ̀ ọ̀hún bá sì kó sí lẹ́nu, bó ló ṣe yí ń sí. Mùsùlùmí ìmọ̀ bí yẹn ṣe fẹ́ sin lọ́run tó tí ó wà pé òun ìdẹ́sẹ̀. Ọ̀rọ̀ burúkú ni pé àwa ti mọ́, àwa ti mọ́ wájú Ọlọ́run tayọ kọ́ lòun fìyà jẹ wá. Ìrò pé yẹn kan lè mọ́mọ́ irú ẹ̀ láyé o. Ìyẹn téèyàn fi lè tọ́ fún ìyà Ọlọ́run ni kéèyàn máa túnbà gbogbo ìgbà, kéèyàn máa wá foríjì gbogbo ìgbà. Astaghfirullah wa atubu ilayhi, astaghfirullah wa atubu ilayhi. Jẹ́wọ́n mùsùlùmí, mo wá kẹ́fìn kínní kan lára gbólóhùn yẹn. Kí ló gbólóhùn tá à ń sọ yìí? Ìmọ̀ wá títúbà gbogbo ìgbà. Sẹ́ẹ̀rẹ́ tó bá máa ń dún ní mọ́ astaghfirullah gan láàrin gbogbo àwọn àfikàrù tó kù lójoojúmọ́? O máa ṣe la hawla wala quwwata illa billah, o máa ṣe subhanallah, o máa ṣe la ilaha illallah, allahumma salli ala Muhammad wa sallim, gbogbo ẹ̀ ló máa ń ṣe. Ṣùgbọ́n gbólóhùn astaghfirullah wa atubu ilayhi tí o bá máa ń dún ní mọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà, ẹ̀mí yóò máa ń fúyẹ́. Mo kíyèsí dáadáa, ìmọ̀ ń fúyẹ́ ẹ̀mí níbi ọ̀rọ̀ ayé, ìmọ̀ ń fúyẹ́ ẹ̀mí níbi wípé ó sẹ̀mí ìnígbà àìmí náà ìrànró ń yàrá tèmi. So tẹ́dà bá ń pàṣẹ ti fúyẹ́ lẹ́mìí síbi ọ̀rọ̀ ayé, àpẹẹrẹ oríire níwájú Ọlọ́run fẹ́ dà. Tẹ́mi yẹn fúyẹ́, ẹ̀mí yẹn ò lé sọ́rọ̀ ayé. Ibi tẹ́mi yẹn lé sí ni wípé bó ní bọ́lá ọba pàdé, bó ní bọ́lá ọba pàdé, ibi tẹ́mi lé sí nìyẹn. Màá ra, àá ta, àá dà, àá jẹ́ àmọ́ yẹn gbà pé tọ́lọ́run bá fún yẹn náà fún yẹn ni, tí ó sì fún yẹn kí láá ṣe? Tẹ̀já máa dún ní mọ́ gbogbo ìgbà. Allahumma inni zalamtu nafsi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa ant innaka antal ghafurur rahim. Astaghfirullah wa atubu ilayhi. Kama dún ní mọ́ gbogbo ìgbà. Kódà tí nǹkan kan bá pa àwọn ẹ̀dá pọ̀, gbogbo ìjàmbá rẹ̀ náà ni tó wá foríjì rẹ̀ tán náà, gbìyànjú tó máa ṣe istighfar náà sọ̀rọ̀ Ọlọ́run. Ó dáa, wọn ní àti gbọ́ nǹkan tó sọ o, àmọ́ àwọn kan wá ń bẹ tó ṣe pé òun ṣẹ̀ wọ́n sì ti kú, bó ló sọ̀rọ̀ wọn sí? Ìbá jẹ́ ìyá, ìbá jẹ́ bàbá, Ọlọ́run náà ló mọ̀ bẹ. O ò ní bẹ àwọn mọ́, àwọn ti kú. Ìtúnlọ́bí sàárè wọn tún lọ mọ́ wá bẹ̀ wọ́n, ẹ dákun ẹ foríjì mi. O tún fẹ́ kó sínú nǹkan mi nìyẹn. Nítorí kan lè máa ṣe máa tọrọ àdúrà fún wọn ni. O ló sọ pé bàbá mi lọ́nà ọ̀run dákun foríjì mi, ó ti kú, ó ti kú. Ìyá ti kú, ó ti kú. Ọkọ ló ṣe ìyàwó kọ́kọ́ tó kú ni, ìyàwó ló ṣe ọkọ kí ìyàwó tó kú ni. Ká máa fi àdúrà ránṣẹ́ sí wọn ni. Àdúrà yẹn yóò máa ń jẹ́ sí pé wọ́n fi ń túnra wọn ṣe lórí ibi tí wọ́n kù sí níwájú ẹni yẹn lọ́dọ̀ Ọlọ́run. Bí wọ́n wà lọ bí sàárè rẹ̀ àti náà ń bínú sí wa nù sàárè ni o, mo lẹ́yìn fi rí dáadáa báyìí táwọn àtàjọ ọmọ yín ò fi tá a fi rí ṣe ẹ̀ẹ́dìyẹ tó ní apá fún yín rè ká fi bẹ̀yìn kẹ́ lè gbẹ́bẹ̀ la ẹbọ nìyẹn ní òfin ẹ̀sìn. Torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà Wọ́n bá ń bẹ láyé tó fún wọn lẹ́tọ̀ọ́ wọn náà padà, tààrẹ tó gbà tuntun bá alẹ́sàlọ́ ọlọ́ba ní gbà tuntun bá oníṣìṣẹ́dájọ́ lójú alikiyama. Wa ana tawwabu rahim, Ọlọ́run ní èmi gẹ́gẹ́ ní atawwab, èmi gẹ́gẹ́ lẹ́ni tí máa ń gbà tuntun bá, arrahim, èmi sì ní ẹni tí máa ń kẹ́ ẹ̀dá. Ọlọ́ba ò sì ní foríjì yàn kó mọ̀kẹ́, àfàìmọ́tọ̀rọ̀ àforíjì kọ́lọ̀ ń gbà lófin ní dẹni ìkẹ́. Ba'da tawbati arrahma, bọ́lá wọn bá gba tuntun bá yàn yóò fi kẹ́kùn, yóò fi kẹ́ tẹ̀lé. Gbogbo iṣẹ́ tẹ̀dá ń ṣe tí fi ń rí kẹ́ Ọlọ́run, tí fi ń rí túbọ̀ Ọlọ́run, ọlọ́mọṣẹ́ ìtàlárí wá síbẹ̀. Ọ̀rọ̀ tẹ̀dá ń sọ, ìwà tẹ̀dá ń wù, tẹ̀dá fi ń jẹ́ ní ìkẹ́ wájú Ọlọ́run, tí fi ń jẹ́ ní tọ́lọ́run gba títúmbà rẹ̀, Ọlọ́run dákun mọ́ṣẹ́ ìṣe wá bẹ́ẹ̀. Lẹ́yìn Olúwa wa ní innal ladhina kafaru wa matu wa hum kuffarun ulaika alayhim la'natullahi wal malaikati wan nasi ajma'in. Ọlọ́run padà sórí àwọn tí ń fi ìwọ rẹ̀ ṣeré, tí wọ́n fẹ̀tọ́ Ọlọ́run bá ṣeré, tí wọ́n fún Ọlọ́run bá lẹ́tọ̀ọ́ rẹ̀. Òun náà ni àwọn kèfèrí ẹ̀dá. Innal ladhina kafaru, dájúdájú àwọn tí wọ́n jẹ́ kèfèrí ẹ̀dá tí wọ́n yẹ láì mọ́ọ́rẹ́ sọ́lọ́hun níbi ìjọsìn rẹ̀. Li'anna al-kufra bima'na at-taghtiyati was-sitr. Ìyẹn tí ń jẹ́ kúfúrú lédè Lárúbáwá náà ní ká fọwọ́ bo nǹkan, ká pamọ́, ká má jẹ́ káwọn èèyàn ó rí. Tó jẹ́ sí pé túmọ̀ rẹ̀ yẹn ní èdè Lárúbáwá ó ní í ṣe náà pẹ̀lú túmọ̀ rẹ̀ nínú òfin ẹ̀sìn. Òun náà ní wípé ẹ̀tọ́ tọlọ́hun ó pamọ́, ó wá gbé fún kàmí lẹ́yìn Ọlọ́run. Òun ni táwọn bàbá wa ńlẹ̀ Yorùbá bá tu wípé àwọn kèfèrí làwọn afibisólóore tí wọn ò fòore, tí wọn ò fi oore san oore tọ́lọ̀ ń ṣe fún wọn. Bó ṣe rí náà nìyẹn, tó gbé oore tọ́lọ̀ ń ṣe fún wọn, ó dá làákàyè fún wọn, ó ṣe wọn lẹ́ni tó lálàáfíà, wọ́n rí jẹ, wọ́n rí mímu. Kàkà tí wọ́n fi fi oore sẹ́ padà fọ́lọ́run náà ni kí wọ́n sin ọlọ́ọ̀bá nìkan, wọ́n sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Ó dá àwọn èèyàn á máa sọ̀rọ̀ kèfèrí lẹ́nu. Aníbi tóun ti rìn dé ní ìsìn, kò sí àrà tóun ò lè dá. Gbogbo tó bá wù ló lè fi dánwò, tó bá wù ló lè fi dánwò. Ọ̀rọ̀ kèfèrí ni. Ibo ló rìn dé? Agbára wo ló tẹ̀ ọ́ lọ́wọ́ tó fi ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu? Àbí kìí ṣe kèfèrí sófin Ọlọ́run? Ó ní bó ti wọ̀ ẹ́ sọ tóun ò ní gbà, ìgbéra yìí wọ ẹ ṣe nípa rẹ̀ kò ní gbà. Ọ̀rọ̀ kèfèrí ni. Ẹ mọ́rọ̀ rìbá wá lápèjúwe. Bó ti káàkiri ọ̀dọ̀ gbogbo àwọn èèyàn tó nílẹ̀ Yorùbá, owó èlé, owó èlé ẹ̀ máa pariwo, òun ò ní fi ilẹ̀ tó torí bẹ́ẹ̀ lòun ti ń jẹ́ èèyàn. Owó èlé lòun ṣẹ́, owó èlé yìí náà lòun ṣe, òun kọ́lé, òun ralẹ̀ mọ́lẹ̀, òun ọmọ ń lo èbó, òun ṣe ń tẹ́bí dára ń ṣe, òun ṣe ń tí wọ́n ẹ̀dẹ́yàn ń ṣe. Àti tó bá ṣe pé ntọ́lọ́run ti hàlákà yẹn bá ń ṣe ni kò yẹ kó ń jẹ́ yẹn di rẹ̀. Ọ̀rọ̀ kèfèrí ni, ọ̀rọ̀ kèfèrí ni. Wọ́n láfa ọ ní mo gbọ́ yín yé, gbogbo àlàyé tẹ́ ẹ ṣe, àmọ́ ayé ń bẹ, ayé lè pa yẹn, wọ́n lè yé sí yẹn la tó sì jẹ́ mùsùlùmí. Ọ̀rọ̀ kèfèrí ni. Gbogbo ọ̀rọ̀ tẹ́lẹ̀ bá ti ń sọ tó bá ti fi ń takò fi Ọlọ́run, tó fi ń takò ìlànà òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ọ̀rọ̀ kèfèrí ni. Kọ́lá ya tó mú kàn wá tó fúyẹ́ gẹ́ lórí ahọ́n ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí wọ́n mọ̀ pé tí ò dá tí mú yàn kúrò ní Ìsìlámù ni. Yóò wá ní gbòòrò gbọ̀tẹ́ wá dá sí yìí ní ìsìn àti ṣòkòtò yìí tí ò mọ̀ ń wọlé, ṣé wàá túmọ̀ sí pé ẹ̀bẹ̀rẹ̀ ọlọ́jù wa lọ ni? Jẹ́ àmọ́ èyí tó ń ṣe o, ṣé òfin yẹn ló fi ń ṣe yẹ̀yẹ́ ni àbẹ́yìn tí lòfin yẹn ló fi ń ṣe yẹ̀yẹ́? Sófin yẹn ló fi ń ṣe yẹ̀yẹ́ ni àbẹ́ni tí lòfin yẹn ló fi ń ṣe yẹ̀yẹ́? Tó bá ṣe pé òfin yẹn ló fi ń ṣe yẹ̀yẹ́, ọ̀rọ̀ kèfèrí ló ń sọ, ọ̀rọ̀ kèfèrí ló ń sọ. Torí pé òkú ìyẹn ni yẹn tẹ́lẹ̀ ń jẹ́ tí ò mọ̀ fi rùgbọ́n lẹ̀, òkú ìyẹn ni yẹn tẹ́lẹ̀ ń jẹ́ tí sùkùtù rẹ̀ ń wọlẹ̀. Ó wá dẹ̀wẹ́ tó ní mo ti gbọ́ agbófúnra mi kà ó sì dá mi lójú. Èmi èyí sẹgbẹ́, ọ̀rọ̀ ẹgbẹ́ mi ìsẹgbẹ́ nu súnà súnà náà lèmi tẹ̀lé mi ìsẹgbẹ́. Ìjọ ló wá dẹni tẹ̀ ń kán làbùkù látàrí pé ń lo òfin Ọlọ́run. Ọ̀rọ̀ kèfèrí ni o.
Àbí ṣé tẹ́ wá dàbójú ní ìsìn, ṣé wá túmọ̀ sí pé wàyí ló wá mọ́ jù ni? Nínú àwọn kòmọ̀kan mùsùlùmí, àwọn aláìmọ̀kan mùsùlùmí, wọ́n fa àwọn ẹlẹ́yà sí yẹyẹ, àwọn ẹlẹ́yà tí wọ́n lò ní kọ́ọ̀bù lẹ́lẹ́yà gidi tó sì tó yọ sí lára rẹ̀, àtọ̀fún ká lo nìkọ́ọ̀bù sójú sí gbogbo sàlẹ̀ ẹsẹ̀ máa ń wọlẹ̀, àbáfi nìkọ́ọ̀bù sójú gbogbo ara mí náà tó ń wọlẹ̀ lára, ó bu ara bó sì ó bu ara, ó bu wòwò, ó bu ọ̀ṣọ́, ó bojú. Bó o bá mọ tó kù tó fi ṣe mọ́ ẹ̀sẹ̀ ló kó mọ dẹ́sà ló kù. Ṣé gbogbo tó wá ṣe ní ìsìn ẹ̀ wá túmọ̀ sí pé bẹ̀rẹ̀ ọlọ́ọ̀jù wá lọ ni? Sẹ́ni yẹn ló fi ń ṣe yẹ̀yẹ́ ni, àbófin Ọlọ́run ló fi ń ṣe yẹ̀yẹ́? Tó bá yẹ kófin Ọlọ́run ló fi ń ṣe yẹ̀yẹ́, ọ̀rọ̀ kèfèrí ni o, ọ̀rọ̀ kèfèrí. Tó bó fi Ọlọ́run ni, tó o bá nígbàgbọ́ tágbára ìgbàgbọ́ ò sí láti lò ó, kò tọ́ sí Ọlọ́run gẹ́gẹ́ bí mùsùlùmí kó má fi ṣe yẹ̀yẹ́. Bákan náà, àwọn àdìọ́kàn kèfèrí náà ó pọ̀ kẹrin bí kò mọ̀ rò pé ó lè mọ̀ sọ́jà yìí lórí ahọ́n, àwọn yóò gbà náà mi rẹ̀ wípé àwọn kan ń bẹ̀sẹ̀ bọ́lá bá ní kójú mọ́ ọ̀rọ̀, àwọn lè ní kó mọ̀rọ̀ mọ́, bọ́lá bá ní kó ọ̀sán máa sán, àwọn lè mọ̀ ọ̀rọ̀ jò. Yóò máa ń gbọ́ lẹ́nu àwọn kò mọ̀ kan yẹn táwọn yẹn ń pè láfa, táwọn bá ní kọ́lọ̀ ń ṣe ní òṣè, táwọn bá ní kọ́lọ̀ ń mọ̀ ṣe kò gbọ́dọ̀ ṣe. Ah, Ọlọ́run dákun mọ́sá ṣe àánú wa. Wallahi jàmá mùsùlùmí, gbogbo àfa olùmọ̀ táwọn yẹn máa ń rí láfa tí ń ṣe wá sí fáwọn èèyàn, tí wàá máa sọ̀rọ̀ tàbí fáwọn èèyàn, ìta àwọn èèyàn ni o, ẹ sì gbà pé tàn yín ni, ń ba àlìkíyàmọ̀ yín jẹ́ fún yín ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan yín là ń kú sí sáàmà tó lè mú kọ́lọ́ ọmọ gbà àrùn èèyàn, bó ti kéèyàn lè kírun tó, kọ́lọ́ ọmọ gbà àwọ̀ èèyàn, bó ti kéèyàn rí pa àwọ̀ òun dáa tó, àbí Hajj tí èèyàn ń ṣe, àbí múra tí èèyàn ń ṣe. Ìkànnì wọn jọ kan lásìkò gbà táwa náà ríra ẹ̀mọ̀ kan náà wá ná kàlí wá onífún ọ̀nà kàlí kan tó mọ̀ ọ́n sà. Ó ní tó bá ti ń sá lóru, ẹnìkan jáde sí ọ lára ògiri. Tó bá ti jáde, yóò ní ta ń fún ọ, kó o ní wọn ò fún mi, wọ́n yá mi ni, sẹ́wù báyìí báyìí ló sì yá mi. Wọ́n yá yẹn ládùúà kẹ́tẹ̀kẹ́tẹ́ pẹ̀lú àwọn oṣù fífa. Tó bá ní ìyẹn gbádùn ọ̀ranù nínú Ìsìlámù yìí, sẹ́ẹ̀tì méjì ló gbádùn ọ̀ranù jù, Ṣíà àti Sufi. Wọ́n gbádùn ọ̀ranù burúkú, bíi fíìmù lọ̀rọ̀ wọn, bíi fíìmù nkankan. Wọn ni ó dáa, wọ́n bá ti jáde sí wa lára ògiri, ká ní sẹ́wù làbájá ló yá wa, mo fún aládùn àwọn yá wa ni tọ́ àti gbọ́. Ó ní ẹ máa wá sà nígbà 500 nígbà tí ó sì mi wọkọ̀ tá a fẹ́ part. Ó ní àfà, ó ní tẹ́ ẹ bá sa kí ni mo sì yẹ kẹ́ ẹ sá, tí n tó sì sọ pé yóò jáde farahàn yín lára ògiri, tó bá jáde tẹ́ ẹ lè sọ fún wípé wọn ò bùn yín, wọ́n yá yín ládùúgbò yìí ni. Onítọ́lọ́hùn bá ṣe yín tẹ́ ń fẹ́ fún yín, ajẹ́ kó máa lè rọlọ́hùn. Ń bẹ láyé dè ní, kódà mo rí lọ́sẹ̀ méjì sẹ́yìn, ọmọ àlè lọ́lọ́run lẹ́nu títí ẹ̀. Àwọn ọ̀rọ̀ yìí kódà yìí máa ń wo lẹ́mìí mi gbà mí láti sọ, ṣùgbọ́n bára máa mú àwọn ẹ̀rí kọ̀ọ̀kan wá bẹ́ẹ̀ lómi, irọ́ ni wọ́n pamọ́, wọ́n parọ́ mọ́ wọn ni. Mo ní he, wọ́n ní bó ti rí nù, wọ́n lọ́wọ́ bá fún yín, wọ́n bá tún sọkúsọ ń sọ. Ara mi sì ń gbọ̀n tí mo fi wọkọ̀. Mo wá dénú ọkọ̀, mo wá wo, mo wá ẹjẹ́ tiẹ̀ tún tó lòun fún mi tó ní bọ́lọ̀ bá wá yọ̀ǹda rẹ̀ fún mi ní bá Sàtán pé bákan lọ́lọ́run jẹ́ ń tú wò, ló bá di solatil fatihi yahu yakọ̀ yumu 500, yahu yakọ̀ yumu alhayu ó kọ́ lọ́ọ̀ni níbẹ̀ nu Quran, níbẹ̀ nu sunna, alqayyum ó kọ́ lọ́ọ̀ni níbẹ̀ nu Quran, níbẹ̀ nu sunna. Sísọ alifati bídíà tí a bá ti jáde wá gbé wá sọ̀rọ̀ Ọlọ́run wà torí rẹ̀ mọ́jọ́ Ọlọ́run mọ́ téèyàn bá sà tí ó bá fún yẹn nìkan téèyàn béèrè. Ẹ̀wọ̀rọ̀ kèfèrí. Mo sì fi Ọlọ́run bá búra sí wàláì kò yé ni, torí mo mọ̀ kò mọ̀ kankan nu kéwú. Gbogbo tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, a ó lọ, a ó jó, a ó rì mọ́lẹ̀, a ó sokọ́, a ó fi wọ́n lẹ̀, tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ nìyẹn nu kéwú. Ó sì wẹ́gbẹ́ awo tì, kò jù bẹ́ẹ̀ lọ.
Kò yé ni. Àwọn apẹ́kọ̀ ẹnu mọ́ kírun wákàtí 5 wọ́n jẹ́ já hajj rẹ máa ń ṣe dáadáa, ramadanu rẹ yóò là kó nú àṣìṣe. Ọlọ́run ó gbà, Ọlọ́run lè gbà kankan o, torí Ọlọ́run tí yóò gbà náà ní pè lọ́mọ àlè yìí. Ẹ̀ka ìmúyẹ irú ẹ̀ á ní gbogbo ohun tí ń ṣe mí ó yé mi wípé wọ́n ń sàmọ́ mi ni. Ọ̀rọ̀ burúkú lẹ́nu, ó yẹ pé wọ́n ń sàmọ́ ọ ni. La ilaha illallah sallam. Ó ló yé mi, olùkọ́ra òun tún mẹ́tí ń sàmọ́ òun. Ọ̀rọ̀ kèfèrí lẹ́nu. Táńdẹ́ nìyẹn, táńdáwọ̀. Wa ma hum bidarrina bihi min ahadin illa bi idhnillah. Gbogbo aláburú láyé tó mọ fẹ́ finira kan ẹnì kejì, tí wọ́n ní agbára tí lè finira kan yẹn lẹ́yìn ẹ̀dá tọ́lọ́hún? Wọ́n ò ṣe dán ọ̀rẹ́ padà sọ́dọ̀ Ọlọ́hun. Lọ́wọ́ gbẹ̀yìn Suratu Hud, Ọlọ́run dojú kọ òjíṣẹ́ rẹ̀ ní sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní wa in yamsaska Allahu bidurrin fala kashifa lahu illa hu. Bí Ọlọ́run bá fi ọwọ́ nira tó bá fi gbáwó ànábì mú, kò sẹ́ tó sì payà nira kúrò fún ọ lẹ́yìn Ọlọ́run. Ẹ̀tọ́ Ọlọ́run fẹ́ràn jù nìyẹn, ó lòun lòún fi nira kàn, ìwọ láyé ń sàmọ́ ni. Tàlàyé lẹ́gbẹ̀ẹ́ agbára tọlọ́hun, ta ni wọ́n níbi ìkápá tọlọ́hun? Ṣebí ìjọ tọ́lọ́run bá ń sọ eléyìí fún àná Muhammad sallallahu alayhi wa sallam, ṣebí Ọlọ́run jẹ́ àmọ̀ wípé ń bẹ́ẹ̀ àwọn Yahud tí wọ́n sáná má nàbì tọ́lọ́ yìí torí rẹ̀ sọ súra kúlẹ̀ a'udhu birabbil falaq, kúlẹ̀ a'udhu birabbin nas kalẹ̀. Tó ti bẹ́ẹ̀, Ọlọ́run darí ìnira yẹn padà sọ́dọ̀ ara rẹ̀ ni. Kò ní wà nábì àwọn Yahudi yẹn yà máa wá bẹ̀rù wọn o, àwọn ni wọ́n ń ṣe ọ́ o. Ó ní padà sọ́dọ̀ èmi tí mo dá wọn. Kul a'udhu bi rabbil falaq min sharri ma khalaq. Èmi Ọlọ́run, ọ̀dọ̀ mi ló ti wá sọ. Máa gbèrú káàkiri, wọ́n ń ṣe òní, wọ́n ń ṣe òní. Gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, kí ló sì máa ń fà á tí ò bá ti sí orientation nípa ẹni tí ń já kéèdà fún yàn náà ni máa ń bì. Ẹ̀sìn pé tí bá ti ń para wípé àwọn kan ni wọ́n ń ṣeun, àwọn nìkan ni wọ́n dúdú lójú ọ̀nà tí wọ́n jẹ́ kó sórí rẹ̀. Ìtumọ̀ wá ṣe nǹkan méjì ni nínú kó náà lọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́ láti fi kojú àwọn tọ̀hún, àbí kó lọ máa wá lóun wá ìyọnu wọn. Ìyọnu mọ̀ wá lé káàkiri títí fáá tí kò fi wá dé wá bá àwọn tọ̀hún náà sì ní yọnu sí láéláé. Jàmá mùsùlùmí, jàmá mùsùlùmí, innal ladhina kafaru, ìwà kèfèrí yìí máa pọ̀ láwùjọ wa lára àwọn mùsùlùmí, jahlan, ignorantly. Torí mi ò mọ tí mùsùlùmí tó pera ẹ̀ lọ́mọ kí wà bó jẹ́fà tí ń wá débi pé kó máa fi ìjẹ ẹ̀jẹ̀ nǹkan oṣù obìnrin hàn Quran. Lára àwọn wa kèfèrí ni. Àbí fresh blood ọmọ ẹ̀dá èèyàn tí èèyàn bá sà kú, tí o bá ti kó wọn dù ẹ̀ sá lè rẹ́jẹ̀ rẹ̀. Nítorí bá fi rí ẹ̀jẹ̀ ọmọ ẹ̀dá èèyàn wọ́n dù ni. Bí o bá sì rí ó ní accident, ibi tí ó ti fi ní accident ohun ẹ̀jẹ̀ jáde láti bẹ̀ wọ́n kó ẹ̀jẹ̀ rẹ̀, wọ́n sì máa fi hàn Kùránì. Aláwọn àwọn máa sì rí Ọlọ́run tí wọ́n pè láti rí nìyẹn. Ẹni wa kan dáadáa, wọn nígbà táwọn náà ríra ìmọ̀ kan, àwọn dọ́dọ̀ àfáà kan, ó ní wọ́n hàn tọ́ hanu Qur'an, àmọ́ tí ni wọ́n fi fọ́ tẹ́mu. Ìwà kèfèrí ó mọ̀ ti pọ̀ jù láwùjọ mùsùlùmí. Gbogbo àwọn tẹ́ máa ń gbé àfa aláṣìírí, àfa aláṣìírí, púpọ̀ nínú tí wọ́n fi ń ṣe agbára, agbára èṣù ni. Ó ní bí ò ti yé òun tó òun họ ni, bí òun ò ṣe kéwú. Ẹ́ sẹ́mi pé ká ní ó ní wọ́n hàn tọ́ ha tọ́ bá hàn tó omi ni wọ́n fi fọ́ ẹni yẹn ò tẹ̀ ní rí ní ìhà ṣe bí Kùránì là hàn mọ́. Ṣùgbọ́n ọtí, olóòrùn wa ní ẹjọ́ bọ̀ tí wọ́n ní ọtí haramu ni, olóòrùn à necessity lélẹ́yìí, necessity ni ó mú yàn máa hàn Kùránì kó fi ọtí fọ́. Wọ́n láwọn pọ̀ láwùjọ, ibi tí èèyàn bá rí ma tó bá rìn mọ́ ní òrì ma. Bó o láṣẹ wá ṣe é, bó o ní sẹ́wọ́ ṣe ní sòfò lójú àlèkí àmọ́ báyìí.
Kèfèrí tí ò kan lẹ̀ kírun, tí ò gbọ́ Ọlọ́run gbọ́, kọ́ rẹ̀ mọ́ wàá sẹ́pẹ́rẹ́ síta wà tá à ń kírun. Innal ladhina kafaru wa matu, gbẹ́ni tó bá ń jẹ́ pé wọ́n ń jẹ́ kèfèrí ẹ̀dá tí wọ́n sì kú lórí kèfèrí wọn, kò sí mò ń ṣe ní wọn náà lójú alkiyama wọn. Wa matu hum kufarun ulaika alayhim la'natullahi wal malaikati wan nasi ajma'in. Ọ̀kẹ́ ẹ̀mí Yorùbá àwọn ẹni bẹ́ẹ̀, ègún Ọlọ́run bẹ lórí wọn, àwọn mọ̀lẹ́kà náà ń gégùn lé wọn lórí, kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wọ́n gégùn lé wọn lórí, wọ́n gégùn lé wọn lórí. Nínú Suratu Nisa, Ọlọ́run ní walaysati tawbatu lilladhina ya'maluna sayyi'ati hatta idha hadara ahadahumul mawtu qala inni tubtu al-an walal ladhina yamutuna hum kuffar ulaika a'tadna lahum 'adhaban alima. Ọlọ́run bá ní kò sí títúnbá fáwọn Ọlọ́run, àwọn onígbà títúnbá ẹ̀dá kan tí màmá ṣe aburú ń ṣàìdá ó sì yé àtúnbá àtúnbá kò tí tàsíkò ìgbà tá a bá dàgbà táwọn sáré lọ́kàn àwọn àtúnbá. Ikú wa dé tán ló wá ní wọn Ọlọ́run túnbá o, Ọlọ́run ní ànígbà títúnbá rú ẹ̀, torí kò sí wọ̀ òótọ́, kò sí sincerity nínú repentance yẹn. Ìgbà tó lálàáfíà tó lè jà sọ́tún tó lè jà sósì, ìgbà lè kó fi ṣe aburú lẹ̀, kó fi lè ṣàtúnṣe tó ti bàjẹ́. Àmọ́ gbà tó lè ṣàtúnṣe kankan mọ́ tí kú dé wà ló túnbá, Ọlọ́run ní ànígbà túnbá rẹ̀. Bákan náà walal ladhina yamutuna wa hum kuffar, àtàwọn tó jásí pé ńgbà tí wọ́n kú, wọ́n kú kèfèrí ni. Ọlọ́run ní ọ̀kẹ́ àmì Yorùbá àwọn ẹni bẹ́ẹ̀, àwọn Ọlọ́run ti sì ṣe ń pa ìyà ẹlẹ́ta lérò fún wọn tí wọ́n jẹ́ wájú Ọlọ́run. Ìwọ mùsùlùmí kò bára rẹ, kèfèrí kù, wọn náà bá wọn sọ pé rest in perfect peace. Mọ́ kò bára rẹ wájú Ọlọ́run, ẹrù tí èsì tiẹ̀ máa ń wù. Kèfèrí ni ó sì kún kèfèrí, khalidan mukhalladan fin nar, kò kàn án. Wọ́n wá ní oníṣẹ́ rí mọ́ ní ó mọ̀ ní wàárẹ̀ ní gbogbo èèyàn ní mọ̀ ràn lọ́wọ́. Wọ́n wá ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́, wọ́n láwọn fẹ́ lọ́ọ́ bò mọ́lẹ̀ kó lọ́ọ́ sùn ní ìgbà ìyá Olódùmarè gan tí ó ti fẹ́ kún fàyà gan nísìn, toríjọ́ tí wọ́n ti ń sìyàn sí gbá ìyá Olódùmarè, ah, ó ti pẹ́. Wọn náà bá ní, ah, that very man, come on, be very kind, may soul rest in perfect peace. Yà dá padà, kó jẹ kó jẹ kó jẹ kó jẹ ṣé stick far. Ọlọ́run pè yẹn ní ọ̀tá ara rẹ̀, ó sì kú lórí ìmọ̀ bọ́ọ̀lù ọ̀sọ̀tá. Wọ́n wá ní wọ́n mọ̀ tọrọ ẹ̀yọ́nú Ọlọ́run bá fún. Ẹ̀yọ́nú ta ló fẹ́ tọrọ fún? Ẹ̀yọ́nú ẹni tó sọ̀tá rẹ̀ kú. Ẹ̀yọ́nú Ọlọ́run tó sọ̀tá rẹ̀ kú. Ọ̀wá ń wẹ̀ ẹ̀yọ́nú Ọlọ́run fún. Wọ́n dẹ̀rù rẹ̀ wo. Ọlọ́run dákun mọ́ sí wá kéfìrí ẹ̀dá. Ọlọ́run wa ní khalidina fiya, inú ìyà tí wọ́n ń wà yìí wọ́n ṣe gbére ń bẹ̀ ni. La yukhaffafu anhumul adhabu wala hum yunzarun. Wọn ò ní fúyẹ́ ìyà fún wọn rárá, wọn ò sì ní lọ́ wọn lára ìyà, wọn ò ní wò àánú ṣe wọn. Ọlọ́run ní ṣàánú kèfèrí. La ilaha illallah. Ọlọ́run wa ṣàánú wa, sọ wa sọ gbogbo orin tó bá lè mú wa rí ìbínú rẹ̀, sọ wa sọ gbogbo ọ̀rọ̀ sísọ tó bá lè mú wa rí ìbínú rẹ̀. Abu Talib, ẹni bá ti dákọ̀ rí ẹni pé àlè sọ̀rọ̀ yóò lọ́wọ́ àánú fún tó ti pé ó jẹ́ minister of defence fanamu sallam, minister of defence ló jẹ́ fanabi. Gbogbo ohun tánàbí ń kojú kó tó kú, òní máa ń bá nàbí kojú rẹ̀ lọ́dọ̀ àwọn kèfèrí bíi ti tiẹ̀. Tó ti bẹ́ẹ̀ bá nàbí ti dú bó ti dú tó nígbà tí bá kọ́lẹ̀ ti kò lé lórí. Òun náà nígbà míì náà bá ń sọ fẹ́lòmíì, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, yóò sa kágídí borí náà ní yóò wà ńlá ti tiẹ̀, wọn náà rán ti tiẹ̀ mọ́ bá ti tiẹ̀ lọ, so màá kọ́lẹ̀ Ọlọ́run balẹ̀ lórí. Ànábì dààmú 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 débi kí dààmú sọ wípé ó dá ọ̀rọ̀ ọ̀run kíkí kọ́, ọ̀rọ̀ àwẹ̀ gbígbà kọ́, ọ̀rọ̀ zaka yíyọ kọ́, tí ẹ̀ sọ la ilaha illallah níbi tó dé dúró yìí, nípò tó wà yìí, sáà ẹ̀ sọ la ilaha illallah, sọ wò ó rí pé lóòjọ́ àlìkìyàmọ̀ ogbólóhùn tó sọ yìí nífi dún wájú Ọlọ́run bọ̀ òròjọ́ fọ́. Ẹ̀rí ẹni tí ó ṣègbè ó ṣègbè, ó bá tún wo àwọn méjèèjì Abu Jahl àti Utba tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ láwọn kànrìnkànrìn kèfèrí táwọn náà wá sọ́dọ̀ rẹ̀ sẹ́yìn fáwọn ẹni ibi òun ìfira wọn lẹ̀. Ó bá tún wojú wọn báyìí, Bí ìgbà pé ń gbà yọ̀ǹda lọ́dọ̀ wọn pé jẹ́ ń tọ́mọ ọmọ mi ní kí n sọ yìí, tí ọmọ àbúrò mi ní kí n sọ yìí, jẹ́ kí n wí. Ọ̀nà bá ní atarghabu an millati jaddika Abdul Muttalib, ṣé níbi tó wá dé ló wà ní òní ṣe òní tẹ̀lé lánàá bàbá bàbá láàdá Abdul Muttalib mà, ó wàá fi ẹbọ láti kèfèrí rárá o, ó kú lórí ẹ̀ náà ni. Ó ní ìbọ̀lẹ̀ ló jẹ́ alkiyama ń ṣèpẹ̀ fún wọ́n ti máa wá ṣèpẹ̀ fún ìyàtọ̀ lọ́wọ́ wàá fi jẹ́ Ọlọ́run wọ bàtà arin fún nínú náà. Tí wọ́n gán bá wọ bàtà arin láyé lórí títí ọlọ́dà yìí, wo bí ó ti rí. Iná mọ̀ wá jó láti ìsàlẹ̀ ẹsẹ̀, látàlẹ́ ẹsẹ̀ báyìí nínú ti máa jó. Ọlọ́run sì fi sí, Ọlọ́run ní fi sínú ọ̀gbun náà, yóò fi sínú ejò náà ní lókè. Ó ní ejò náà yìí yóò mọ̀ wá mú láti àtẹ́lẹsẹ̀ títí tó fi mú dókè orí, gbogbo ohun tí ń jẹ́ ọpọlọ yóò mọ̀ wá hó sọ̀sọ̀sọ̀sọ̀sọ̀ nígbà tí ẹ̀kọ́ bá ń sọ tó kì í sọ lórí náà. Ó ní wa dhalika ahwanu adhabi ahli nar. Báyọ̀ bí ti wí nìyẹn. Ó ní irú ìyà tí Abu Talib yóò jẹ yìí náà ni ìyà tí fi ń fúyẹ́ jù nínú ìyà ọmọ náà. Ìyà tó fúyẹ́ jù nìyẹn, tó rọrùn jù. La ilaha illallah. Oòrùn bá mú garingarin, wọ bọ́ bàtà lẹ̀ kó rin máìlì kan nínú oòrùn, ìmọ̀ nìyẹn ó lè kankun, ó dọ́lọ́ mọ̀. Tóòrùn bá sẹ́yìn ní àtẹ orí báyìí, ẹ̀rọ Ọlọ́run bá yẹn ká tó tún wá sọ tàtẹ́lẹsẹ̀, ká tó wá sọ ìyanu náà. Khalidina fiha la yukhaffafu anhumul adhabu wa la hum yunzarun. Wọ́n sì gbére nínú ìyà náà ni. Ọlọ́run ní wo àánú ṣe wọ́n, kò sì ní fúyẹ́ ìyà wọn. Àtànú sura mi sọ́ọ̀tù Zukhruf, wọ́n mọ̀ sọ wa nadaw ya Maliku liyaqdi alayna rabbuka qala innakum makithun. Tó bá dé àyè kan, àwọn ọmọ ilé náà wọ́n ké pe mọ̀láìka inú ilé náà tí ń sọ ilé náà, Malik, wọ́n Malik bá bẹ Ọlọ́run ọba kó tiẹ̀ pa wálé nì. Wọ́n bá tiẹ̀ kú, ẹ̀rọ pé tẹ̀yàn bá kú ńgbà míì tí ò sẹ́mi lára rẹ̀ mọ́, ìgbádùn wọn fi ń kan lára ni o, ìyá ni o, kò ní mọ̀ kankan mọ́. Qala innakum makithun. Ọlọ́run ni wọ́n Málíkù tí wọ́n ń pè pé wọ́n fẹ́ lo connection àbí wọ́n fẹ́ lo influence, sọ fún wọn wípé ẹ ti débi dẹ́mọ̀ ń gbé òun. Qala innakum makithun, ibi tí ẹ ṣe gbére sí nìyẹn. Ọlọ́run á bi wọ́n léèrè wípé ìjẹ́ àmú òdodo wá bá yín bí? Ṣé àmú òdodo wá bá yín lẹ́yìn tẹ́ jẹ́ nínú lẹ́nìí? Ṣé ẹ̀rẹ́ ní sùdúdú ọ̀rọ̀ fún yín gbàtẹ́ ń bẹ láyé? Àwọn náà ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a kórìíra òdodo. A sì máa ń sọ fún wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn tí wọ́n ti ṣáájú náà ni, kò sí èyí tí ń dùn mọ́ yẹn nínú òótọ́ ọ̀rọ̀ láyé. Tó wáyé pé ẹ̀mí o, èèyàn máa ń jẹ ẹ̀mí ń pàgbà òdodo wọlé ni, ẹ̀mí mọ́ kó bá mi, ní tó tún ọ sí ni wọ́n ń sọ fún ọ yìí, gbà wọlé, tẹ̀lé, lò ó. Khalidina fiha la yukhaffafu anhumul adhabu wala hum yunzarun. Lẹ́yìn Ọlọ́run wá ní wa ilahukum ilahun wahid la ilaha illa huwa arrahmanur rahim. Ọlọ́run ọba yín, ẹ̀rí bọ́lọ̀ ti ń sọ àwọn àyà Kùránì papọ̀ mọ́ra wọn. Bẹ́ẹ̀ náà ni bí ọ̀rọ̀ wa tá a sọ ní tafsiri wa ló máa rìn ní ìrọ̀lẹ́ yìí lọ́sàn-án yìí ní wípé gbogbo súra Kùránì láti Fatiha, Baqara, Ali Imran, Nisa, Maida, Wanas, tẹ́ bá ń wo ìparí àyà kọ̀ọ̀kan, tẹ́ bá rìlẹ́ẹ̀tì ẹ̀ mọ́ bẹ̀rẹ̀ àyà tó bá tẹ̀lé, ìsìjàm correspondence máa ń bẹ láàrin súra kọ̀ọ̀kan ni. Lọ́pọ̀lọpọ̀ gbàsí rẹ̀ wọ́n mọ̀ sọ̀rọ̀ lórí tàwhídì ni. Bọ́lá bá sọ̀rọ̀ lọ, bó sọ̀rọ̀ ọ̀rọ̀ ajé, bó sọ̀rọ̀ nípa òṣèlú, bó sọ yóò tún dàgbà sórí tàwhídì náà ni. Àní gbogbo ẹ̀sẹ̀ yín tẹ́ fi pilẹ̀ gbogbo ìmọ̀ yín, ìmọ̀ kẹ́sì mi Ọlọ́run nìkan lọ́kàn ṣoṣo. Wa ilahukum ilahun wahid. Dájúdájú Ọlọ́run ọba yín o tó dá yín, ọba kan ṣoṣo ni. La ilaha illa huwa arrahmanur rahim. Kò sí ọba míì tó lẹ́tọ̀ọ́ sí kájọ́sìn fún tó tayọ ọba arrahman, ọba arrahim. Abẹ́ ọlọ́ba subhanahu wa ta'ala kí wọ́n sàyẹ̀ ló Rahman rẹ̀ pẹ̀lú wa, kó ṣe wá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ káfíìrì tọ́lọ́wọ́n ọba ṣe láyé, kó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ káfíìrì jìnnà sí lánàá èṣù. Gbogbo ohun tí èèyàn fi ń ṣe tọ́lọ́hùn nínú ìmánì, nínú àláfíà ara, nínú àrísìkí, nínú ìmọ̀, Lọ́dọ̀ dákun mọ́sá bùn wọn gbogbo rẹ̀. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.